A kú àkókò yìí níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwàdé YouTube. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ mi, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ fojú yín lóúnjẹ ayọ̀, ẹ fetí yín lóhun ayọ̀ gbọ́ nípa Òwúyẹ́ Lókè Pẹ̀dé eléyìí tó ń bọ̀ láti ọ̀dọ̀ ọ̀gá wa Fásunlé Mákindé Ọmọ Ayé. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ mi, ẹ gbọ́ bí ó ṣe máa lọ.
Sọ dáadáa.
Ẹjọ́ ọ̀gá, ohun tẹ́ ń tí ọ̀la sọ sí pé ìyá jẹ yín kó tó di pé mí ìkẹ́ ọ.
Mo jẹ ìyà gidi tí èsì díẹ̀. Mo ti sọ dáadáa, mo fi ẹsẹ̀ rìn láti Ìbàdàn dábẹ́ Òkúta.
Sá.
Kò ń sọ̀rọ̀ háì. Yes, ẹ̀yin olólùfẹ́ Fásunlé Mákindé, iléeṣẹ́ rédíò Splash FM làwọn yìí, 106.7, ibẹ̀ la gbé wà, níbi tí a ti fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí ọ̀rọ̀ Òwúyẹ́ Lókè Ìpẹ̀dẹ̀ lórí ètò Àtúnbí Gbèdégbèdè Abbas Adéfòlú. Ẹ pàdé mi lórí Descendant, lórí Fásunlé Mákindé Descendant, kẹ́dẹ̀ nìṣó lórí YouTube Olórí Ẹwàdé, kẹjá jọmọ pàdé mbẹ. Ó ti yá.
Òwúyẹ́ Lókè Pẹ̀dé 2023, Thursday, November 30 ló máa wáyé o ní Kidnan Land Event Place, Òjòdú Bẹ́gà, Lagos, láago 12 ọ̀sán, 12 noon, no African time. Ríro ní lágbára, award presentation, launching of ₦50 million ultra modern studio, jíjẹ ẹ̀bùn lóríṣiríṣi. Lọ́jọ́ yìí, olóríire kan yóò jẹ́ odidi ọkọ̀ bọ̀gìnì èyí tí High Chief Shile Alexander gbé kalẹ̀. ₦5,000 péré lẹ́ ó fi já tíkẹ́ẹ̀tì táwọn fi yí koto pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn lóríṣiríṣi. Àwọn àlejò ọjọ́ náà ni Alhaji Sulaiman Original Slab, High Chief Muraina Shile Alexander, Prophet Ruben Aikore, Sẹ̀lẹ̀ Gospel Ìbàdàn, Prophet Ọláyínká Ṣọlọ́lá Ọ̀gànjọ́ Òru, Alhaji Kajausa. Alága ọjọ́ náà ni Honourable Gbóyèga Nasiri Isiaka GNI, member, Federal House of Representatives. Àwọn ọba àlàyé ọjọ́ náà ni Ọba Akóredé Àkámá Olú Ìtorí, Ọba Arótìbí Olúṣèyí Múlẹ́rọ Agboro Ìbẹ̀ṣẹ̀, Ọba Sunday Adélakùn Onígbèjì, Alhaji Sule Àdìo Àtàwẹ́wẹ́ Akilẹ̀ Fújì lélẹ́rẹ́ ọjọ́ náà. Aṣíwájú Dr Láyẹ̀ká Joel Ayéfẹ́lẹ́ MON ọjà ní chief host. Aṣọ Kampala láwọn fi wọlé o, ₦8,000 péré ni fún Kampala tí yín àti raffle ticket. Ẹ máa bọ̀ ní Fresh FM Ọ̀rẹ́gbẹ́ Ìkẹjà Lagos àti Fresh FM Abẹ́òkúta, àbí ọ́fíìsì Mákindé Fásulẹ̀ tó wà ní Ṣàpọ̀n nílùú Abẹ́òkúta. Fún àlàyé sí, ẹ pè Níkẹ́ lórí 09056267777 tàbí olórí lórí 08038584991. Ìfọ̀nkàlẹ́lúyà àti bẹ̀bẹ̀ Musiliu ní MC ọjọ́ náà. Ó máa loud gan-an.
Fẹ́mi Sọ́là. Káì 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 káì. Ọ̀gá wọlé o. Olóyè ìlú wọlé o. Akọgun ìrírí ayé wọlé o. Gbà. Ẹhẹ́n. Ó yẹ jẹ́ mú báyìí. Àlejò wa ti wọlé. Títí kan àárọ̀ ilé èèyàn kan sì ń béèrè lọ́wọ́ mi wípé ṣé Mákindé Fásunlé máa wá? Ọkọ ọlọ́wọ́n bàjọ́ kó bá mi fún ọ̀gá láyè ní o. Èmi gan ń pè wọ́n ojú mo ṣe ń sọ ìsà, mo fẹ́ pè yín tó 30 times message lẹ́tọ́ respond sí. Ẹ̀yin ọ̀gá wa, ẹ káàsán sà.
Ẹ káàsán gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ rédíò Splash 106.7 ní Abẹ́òkúta àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Àtúnbí Gbèdégbèdè Abbas Adéfòlú, ẹkùn bàbá àbèjì, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni ọ̀gá.
Jagunlabi tí ń retí, tó ń retí ìdùnnú,
Ọ̀gá, epo tí wọ́n Ẹ má jà fẹ́, ẹ má jà fìyẹn kú mọ́ o.
ó ń retí ìdùnnú, ó ń retí àlàbà.
Epo tí wọ́n o.
A káàbọ̀ sórí ètò yìí.
Ọ̀gá, káwọn èèyàn lè mọ̀ pé nǹkan ni ẹ̀yin ẹ kí ọyìn tẹ bá fẹ́ ṣe ètò káwọn káwọn tiẹ̀ fẹ́ òpin ẹ̀ ṣètò bẹ́ẹ̀ ṣe ń kí ọyìn wọlé.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Mákindé Fásulẹ̀ lórúkọ tí Ìṣọ̀lá òpó ọmọ ayé tí kò gbọdọ̀ bàtà ò gbọdọ̀ gbélé lórí kápá apá yìí kápá bá a lòrè kó sí apá òlè kó sí bá a bá lòrè ká kànga kò ṣe bínú kó sí ẹnu ẹnu lẹ́sẹ̀ ó fi mọ́ pàkúrò ojú ọ̀nà. Ìṣọ̀lá òpó ọmọ àjòkó tàgbà má ṣe pẹ̀ránṣẹ́ ọlọ́pàá tí òwòṣọ ti mú ni. Ìṣọ̀lá òpó ò tí ì dábúlé baálẹ̀ nígbègbè ó dé tán ó tó dáa pọn.
Ó dé tó tún dà pọn.
Ó tún dáa pọn o.
Ọ̀gá, ẹ jẹ́ mú báyìí. Èmi ò ṣe normal regular. Ṣé ẹ ti wá sí Splash rí sà?
Yes, mo ti wá sórí ètò cast.
Sórí ètò kásá, ọ̀gá mi ni, ọ̀gá mi ni wọ́n. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulilayi.
Ṣùgbọ́n tá a fẹ́ ṣe lónìí ó yàtọ̀ díẹ̀.
Ó yá.
Love miracle I know. Ọ̀gá.
Yes o.
Màá dìde ń bì báyìí. Ẹ máa wá bọ́ síbí. Ẹ wá ṣe ètò láàárín 10 minutes fúnra yín. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe orin tẹ́ ẹ bá fẹ́ lẹ́ máa sọ fún studio manager.
Ẹ ṣe ètò láàrin 10 minutes, orin tẹ́ ẹ bá fẹ́ sọ fún un. Ó yẹ bá mi mú àkọ́kọ́ tí mo sọ fún yín yẹn. Ohun tẹ́ ẹ fi ń gbádùn Sẹ́nẹ́tọ̀ Mákindé Fásunlé. Mi ò tí ì béèrè question o, mo kàn fẹ́ kàn mọ̀ pé ọ̀gá ti wà nínú ilé. Ṣó ti yá sà? Ọ̀gá, ẹja switch, ẹ̀yẹ máa bọ̀ ń bí sà, ẹ máa bọ̀ ń bí. Mi ò fẹ́ gbé sókè gbé sílẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbé sókè gbé sílẹ̀ fúnra yín. Ó yá, ẹ máa bá mi repeat yẹn.
I want to pick something. I have something.
Ẹ máa repeat yẹn.
Eléyìí àbí?
Yes, kí n tó padà wọlé.
Èyí gbogbo ògo tọlọ́run ọba ni, gbogbo ọpẹ́, gbogbo òyìn ó ń bẹ lọ́wọ́ kábíyèsí Èdùmàrè, ọba tí èlé ni kó tó di pómú ni, ọba lónìí, ọba lánàá, ọba títí ayé àìnípẹ̀kun. Ètò wọnú ètò alára ń jàgbá lọ́sàn-án òní. Ọmọ mi Abbas Adéfù lórí ètò ẹ̀ láwà yìí, àtúnbí pèdèpèdè. Ó wá ní ohun táwọn èèyàn fi ń gbádùn wọn àfi ká ṣe é. Èmi náà ń bẹ ń bí lónìí, Mákindé Fásunlé Ìṣọ̀lá òpó ọmọ alábàájù pẹpẹ lórí igi. Ọmọ jẹun ò jẹun òun ti fi gbọ́ òkèlè tọ́bẹ̀ wù adá adẹnúrè aṣọ àti ìṣàlàyàwó. Sẹ́nitọ̀ kan ṣo láàrin pèdèpèdè tọ́lọ́wọ́n ọba òkè tí ó dá látakò. Dòrìkà pa apá òkà pa dòrìkó sí apá òkò sì bá a bá dòrìkà kankan kò ṣeé bínú kó sí. Ẹnu ẹnu lẹsẹ̀ ó fi mọ́ pàkúrò ojú ọ̀nà. Ó dá wà lórí ètò yìí lónìí. Ẹ jẹ́ mọ́ nítẹ̀lọ́rùn nínú gbogbo ohun tọ́lọ́wọ́n ọba ò bá ṣe fún ni. Torí pé ọ̀gá wa tí wọ́n jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò yìí, bàbá wa Àkàndé, ìtẹ́lọ́rùn tí bàbá yìí ní ló jẹ́ kí wọ́n wà láàyè pàtàkì, àyè gíga lọ́jọ́ tòní. Ẹ jẹ́ mọ́ nítẹ́lọ́rùn. Lára àtẹ́lọ́rùn tí àtúnbí pèdèpèdè ní ló jẹ́ kó dá àyè tó wà yìí lọ́jọ́ tòní. Bàbá wa kábíyèsí Aláké Ilẹ̀gbá, ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, torí pé bàbá yìí nítẹ́lọ́rùn ló jẹ́ wọ́n wà láàyè tí wọ́n wà lọ́jọ́ tòní. Torí pé gbogbo ẹ̀dá tí ò bá ti nítẹ́lọ́rùn, gbogbo wọn ló máa ń kánjú wówó. Ẹ̀dá tí ò bá ti nítẹ́lọ́rùn, irú wọn náà mọ̀ sọ wípé ọ̀rẹ́ mi ń gun mọ́tò, èmi ò gun mọ́tò. Yóò sì fẹ́ fi agídí wọ́ owó òjijì. Irú owó òjijì tó fẹ́ wá wọn, ẹ mọ̀ pé àìnítẹ́lọ́rùn ni. Ibi tí wọ́n padà bá rú ara wọn lẹ́tà, ẹ mọ̀ pé ọ̀nà tí ò dáa ni. Irú wọn náà máa ń pàrédì tó mọ̀ ní ó yá, ẹ wá kọ́mọ Nàìjíríà kalẹ̀ lórí ètò ọmọ ọ̀dọ̀ àgbà, ẹ wá kọ́mọ Nàìjíríà kalẹ̀ lórí ètò Mákindé Fásunlé. Ẹ jẹ́ mọ́ gbìyànjú kẹjá mọ́ nítẹ́lọ́rùn, torí pé gbogbo ẹ̀dá tó bá ti nítẹ́lọ́rùn, bírú wọn bá gúnyán, iyán wọn ò ní ní kókó. Bí wọn bá roka, ọkà wọn ò ní rọ̀ jẹ̀bẹ̀jẹ̀bẹ̀. Gbogbo ohun tí wọn bá ti ń ṣe, gbogbo rẹ̀ náà ni ó máa padà bọ́ sójú ẹ̀. Bó ti rí nìyẹn.
Ẹ bá wọn change orin kan, bóyá bíi Fẹ̀mílà Kásàbẹ́ ni.
Ìṣọ̀lá òpó pẹpẹ lórí igi. Bó ti rí nìyẹn. Ọmọ mú òmú Olúmákindé Ìṣọ̀lá òpó ọmọ alábàájù pẹpẹ lórí igi. Dòrì kápẹ́ apá òkápẹ́, dòrì kó sí apá òkò sì bá a bá dòrì kákànga kò ṣe bínú kó sí. Ẹjá máa gbádùn, kẹjá máa jẹ, kẹjá máa mu. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ máa kó polówó ọjà bọ̀ wá sórí ètò Abbas Adéfùlú, torí pé ètò ló lónígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló lè tó. Iléeṣẹ́ rédíò Splash làwà yìí, 106.7. A wà lórí ètò yìí. Fàájì Plus lápètò níléeṣẹ́ rédíò Splash 106.7.
Ètò tí Ọlọ́run ọba òkè tó ti ọwọ́ Abbas Adéfùlú gbé kalẹ̀, Fàájì Plus, lórúkọ àwọn ọ̀gá wa nílé iṣẹ́ rédíò yìí, torí kò sí kékeré ọ̀gá, olórí là á gbórí fún, tọjọ́ orí kọ́, ṣùgbọ́n ipò tẹ́dá báwa ẹ̀jẹ̀ á máa ṣe sàdánkátà rẹ̀, ká máa fúnrú ẹni bẹ́ẹ̀ lápọ́nlé àti ọ̀wọ̀ tó bá tọ́ sí. Ọ̀gá wa tí wọ́n jẹ́ head of station nílé iṣẹ́ rédíò Splash 106.7 FM, Gbóyèga Ọláníyì, ọkùnrin kọ́rọ́bọ́tò abìwà kọ́kọ́ jẹ́ kan kò kọ́ lóorun ò láago tààrà wọjà gbogbo ara kìkì ẹ̀rù. Ètò Abbas Adéfòlú la wà lórí èyí tó ní ká dára. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aláṣẹ iléeṣẹ́ rédíò yìí tí wọn ò ta wá nù pé kí larákùnrin yìí fẹ́ wí. Awí lónìí kí gbogbo ẹ̀ kó ba lè lò náà ni. Mo dúpẹ́ lọ́wọ́ Abbas Adéfòlú àti gbogbo àwọn èèyàn tá a jọ wà nílé iṣẹ́ rédíò yìí lónìí. Olórí Tóyè Adéníjì ó wà níbí pẹ̀lú mi. Òun ló ń lọ tó ń kàbọ̀, tó ń lọ tó ń bọ̀ lórí ọ̀rọ̀ òwúyẹ́ lókè ìpẹ̀dé. Gbogbo àwọn ń táfíù lẹ́kọ̀ọ́ ń bàdàn, òun ló ń bá wa ṣe. Ọmọ Adésànyà, Ṣeun Adésànyà lágbo òṣèré. Bẹ́ẹ̀ náà mo dúpẹ́ lọ́wọ́ Kúnlé Adéoṣó, ọmọ mi tẹ́mi máa ń pè mákẹ́tà, àti gbogbo àwọn aláṣẹ àpàṣẹ iléeṣẹ́ rédíò Splash Tower. Iléeṣẹ́ rédíò yìí ò ní sú wa gbọ́ngbòrò. Ọmọ ìta ní ìtàkọ́mọ̀ràn kó tó ta tiẹ̀. Abbas Adéfùlú díẹ̀ tó nù nǹkan ní nǹkan.
Ah! Abẹ́ ẹ̀gbọ́ bó ṣe já tó, ẹ wo professionalism. Ohun tí mo sọ fún wọn yẹn, mi ò sọ fún wọn tẹ́lẹ̀ o. Mo kàn ní ẹ máa bẹ̀ wá ṣètò wọn ní à. Ọ̀gá dẹ̀ bọ́ síbẹ̀ láìkọ́ script, láàárín 15 minutes wọ́n ti yọ kò mọ́ òkun tí ó yẹ kẹ́ ẹ kẹ́kọ̀ọ́ náà, wọ́n ti yọ jáde, wọ́n ti appreciate àwọn èèyàn, kódà wọ́n tún polówó fẹ́mi náà. Ibo láwọn àti owó táwọn aṣọ fún ọ̀gá báyìí? Ọ̀gá ẹ̀ ń gbọ́, kí ni ó yẹ kí èèyàn ní ká tó lè pè ní ẹni tó ń gbóhùn sáfẹ́fẹ́ tó jẹ́ original?
Ẹ̀yin lákọ̀ọ́kọ́, yẹ kí ọkọ ní ìmọ̀, torí tẹ̀dẹ̀ ò bá nímọ̀ kò lè gbóhùn sáfẹ́fẹ́. Ìmọ̀ ni ó fúnyàn ní àgbékalẹ̀ ohun tí ó sọ. Bẹ́ẹ̀ ò bá ní ìmọ̀, ìsọkúsọ ni ó mọ̀ sọ.
Téèyàn bá ní mọ̀.
Ìmọ̀, ìsọkúsọ ni ó mọ̀ sọ.
Ìmọ̀ Bíbélì àbímọ̀ Kùránì àbímọ̀?
No, ìmọ̀ ọgbọ́n, ọgbọ́n àti òye tọ́lọ́run ọba òkè tó máa ń fún ẹ̀dá nínú gbogbo àyè tó lè wù kẹ́dá wà. Bẹ́ẹ̀ ò bá nímọ̀, ìmọ̀ ló yẹ kéèyàn kọ́kọ́ nímọ̀. Ó bá ní ìmọ̀ fúnra ẹ̀ ló sọ pé, "Ah, mo ti ní ìmọ̀ díẹ̀ nípa pé mo lè sọ̀rọ̀ lórí rédíò," yóò wá kẹ́kọ̀ọ́ kún. Mo ti nímọ̀ díẹ̀ nípa pé èmi náà ń jókòó ti àwọn àfáà, mò ń gbọ́ àwọn wàásì tó ń ṣe, ó yẹ ẹ jẹ́ kẹ́mi náà lọ, ẹ jẹ́ n lọ lé kéwú kí n lọ fìmọ̀ kéwú kún. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yóò bá nímọ̀, irú ẹni bẹ́ẹ̀ kò sí ohun tí ó ṣe tó máa já sí.
Àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, gbogbo ẹ̀ dá lé orí òwúyẹ́, ṣùgbọ́n kí n tó dọ́dọ̀ òwúyẹ́ yẹn, mọ́tò ní Panṣẹ́kẹ́ la wọ̀, Ṣàgámù là ń lọ, ẹ mọ̀ pé ní bus stop tá a máa ẹ̀hẹ́n. Mo dẹ̀ fẹ́ kọ́ àwọn nǹkan kan sà. Excuse me sà, ẹ̀yin ọ̀gá wa Chief Senator Mákindé Fásunlé, gẹ́dì gẹ́gẹ́dì, èmi ti ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ wọn lẹ́ẹ̀ tí ń ṣètò lórí rédíò yóò ti súnmọ́ bí ọdún mélòó sà?
A ó ti lé lọ́gbọ̀n ọdún dáadáa.
30 years.
Bẹ́ẹ̀. N tá a ti wà lórí afẹ́fẹ́, gbogbo ohun tá a jẹ́ tá a dà lónìí, a ti sọ náà lórí àwọn ètò, torí mo ṣiṣẹ́ ọlọ́pàá rí.
Ah, mo fẹ́ béèrè náà.
Àpẹ́ ń bẹ̀.
Ṣé ẹ dẹ̀ wọ uniform?
Alágbára Ọlọ́run ọba.
Ṣé ẹ sì lè rántí mẹ́rin máa ń kọjá fún yín báyìí?
Rántí gbogbo ẹ̀ náà, ṣùgbọ́n
Ṣé ẹ lè sọ díẹ̀?
Ṣùgbọ́n àpẹ́ ń di iṣẹ́ yẹn kó tó di pé Ọlọ́run kádàrá wa. Mo dẹ̀ máa ń sọ ń gbogbo ìgbà, ìyá mi ló ní iṣẹ́ ọlọ́pàá tó ń ṣe, tó o bá fi iṣẹ́ ọlọ́pàá yìí lè òde pẹ́ láyé o. Ẹ̀ torí mo jẹ́ nìkan tó burú díẹ̀ nígbà yẹn. Ìyá mi wọn á wò ó pé, ah, látàrí bíburú tọmọ yìí burú yìí, àti pé burú tọmọ tá a wí yìí burú yìí, ó bá ń bá a lọ báyìí, Ọlọ́run mọ̀jọ́ ń ṣe pé ṣiṣẹ́ yìí. Èmi náà sì gbọ́ ṣé àmì wa ni wọ́n ní iṣẹ́ òde abẹ́ iṣẹ́ Wọ́n ní tí n bá ti lè kó ní iṣẹ́ yẹn, gbogbo ọ̀nà tí n bá ti gbà wọ́n lọ́nà rẹ̀.
Gbogbo ọ̀nà tẹ́ bá ti gbà.
Wọ́n lọ́nà rẹ̀. Mo rẹ̀ kó ní iṣẹ́ ọ̀hún lọ́dún náà lọ́hùn, mo ta epo ilé epo Kútọ̀ yìí ńlá ìgbà yẹn ń jẹ́ Unipetrol.
As attendant.
As attendant.
Ẹ̀yin tẹ́ máa fẹ̀sẹ̀ yín mọ́tò, tẹ́ máa sọ pé fill tank Ẹ ṣe attendant rí.
Ẹ ní Ọlọ́run ni mo ṣe attendant rí. Bàbá kan wà máa ń sọ dáadáa.
Ẹjọ́ ọ̀gá, ohun tẹ́ ń tí ọ̀la sọ sí pé ìyá jẹ yín kó tó di pé ní ìkẹ́ ọ̀.
Mo jẹ ìyà gidi tí èsì díẹ̀. Mo ti sọ dáadáa, mo fi ẹsẹ̀ rìn láti Ìbàdàn lábẹ́òkúta.
Sá.
Kò ń sọ̀rọ̀ háì.
Ẹni sùn mo máa ń gbọ́.